Èrè káre lémi o, èrè káre lémi o, èèyàn ajé ọjà òfẹ́, èrè káre lémi o. Adéyẹyè dọba aládé, gbogbo ìlú pátá ló rójú. Ẹni ìtàn Ògúnwùsì dọba aládé, mo ní gbogbo ẹ̀ náà ló di dáradára. Ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ akádé owó rẹ mọ́, a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, bẹ́ẹ̀ ni a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kò wá gan kò bẹ̀rẹ̀ á kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ǹtọ́lúadé. Àjídé mo kọ́ba nífẹ̀ẹ́ mo làkún ọba lónìí sẹ́sẹ́ fún àwọn adìmúlá wọn lápadà wọn ládọ̀ òòṣà. Ó yá nílé olódò kan ó téréré, nílé olódò kan tàràrà o, tó wá san wéréke, tó san wéréke, tó dẹ́yìnkùlé ọsílẹ̀, tó dá bàtà ọ̀sá kẹ́kẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ bù mú abàbàjà, wọn ò gbọ́dọ̀ bù sísẹ̀. Ògèdègé onísọ̀bọ̀rọ̀ ní òmùmí odò náà gbẹ. Ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ akádé owó rẹ mọ́.